Ẹ káàárọ̀, ẹ káàsán o, ẹ kálẹ́ according to the time. A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣe púpọ̀. Ó ti ṣẹlẹ̀ o. Àwọn bandits wí bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀. Wọ́n ní 24 of December, 25, wọ́n làwọn máa rọ́rọ́. Wọ́n dẹ̀ ti ń ju bọ́ǹbù báyìí lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ní èní àìsùn ọdún, December 24, 2025, àwọn people ti lọ ju bọ́ǹbù sí mọ́ṣáláṣí. Máa play video, ẹ máa rí o. Ṣe rí àwọn tí wọ́n ṣèṣe kò ṣeé ṣò. Gbogbo ẹ̀ ni mo ní pictures ẹ̀ lọ́wọ́ àti videos. Wọ́n ti pààyàn lọ bí ilẹ̀ bí ẹní. Wọ́n ti sọ àwọn èèyàn di aláàbọ̀ ara. Wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí, wọ́n ti fi ṣòfò ní èní December 24. Ohun tó mú wọn tí wọ́n fi gbé irú ìgbésẹ̀ ní December 24, ẹjọ́ báwo ni December 25 ṣe fẹ́ rí? À ń sọ fún wa wípé tí àwọn people bá sọ wípé àwọn máa ṣe nǹkan, wọ́n máa ṣe. Ọmọ Yorùbá, ẹ má sùn o. Ṣé mo pé Christmas kù 2 weeks làwọn people yìí ti ju fídíò sí síta pé àwọn máa rógó ní December 24, ẹ̀mí máa sùn ní December 24, 25. Èyí tí wọ́n sọ síta nìyẹn o. Àmọ́ bóyá gbogbo ọjọ́ tó kù nínú ọdún yìí làwọn people máa fi ṣiṣẹ́ bí. Nígbà tí news jáde, èmi Lady K mú pẹ̀lú ẹni tó bọ́ síta tí mo ṣe program pé ẹ̀yin yẹn má sùn, ẹ má dán lára yín o. Ọdún ayọ̀ la máa ṣe o. Tó bá ti di December 24, àwọn tó máa lọ sí praise night, ẹ ṣọ́ praise night lọ o. December 25, ẹ ṣọ́ ṣe o. Ẹ má bá wọn kórí jọ síbi àpèjẹ kan. Àwọn people ti wọlé sí wa láàrin. Àwọn people ti mingle pẹ̀lú wa tí a mọ̀. Now, ẹni December 24 sí, àwọn people ti lọ bọ́ǹbù àwọn èèyàn ní mọ́ṣáláṣí. Ẹ bá mi ṣe ètò yìí so that tílé ọ̀la 25 bá ṣe ń mọ́, àwọn èèyàn lè tètè mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé time wa ò papọ̀, time difference? Àwọn èèyàn lè tètè mọ̀ so that àwọn èèyàn ò ní lè lọ jòkóó síbi àpèjẹ ní December 25 yìí débi tó máa fara káṣá. Ṣẹ́rí gbogbo ètò kù kọ́dún ìkó parí. Ẹ jẹ́ ká wà careful. Gbogbo ètò kù kí ọdún 2025 ìkó parí, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ jẹ́ ká ṣọ́ ara wa gidi gan. Ẹ gbọ́ mi, ẹ jẹ́ ká wà very very careful tí ọdún yìí máa fi parí. Ẹ má jẹ́ ká bá wọn lọ kórí jọ síbì kan, ká ní ẹ pẹ́pẹ́ sí pẹ́pẹ́sẹ́, à ń lọ fún àpèjẹ kan, èèyàn kan ṣe end of the year party, èèyàn kan ṣe give away ọdún, èèyàn kan ṣe kíníkan kíníkan, káwọn èèyàn wà lọ máa fi ara gba ọta àbọ̀. You don't know who is who. Àwọn people yìí, wọ́n burú kọjá ojú ta fi ń wò wọ́n. Àwọn people yìí ò kí ń báyọ̀ mo ní ṣeréṣeré. Ọmọ Yorùbá tàtà náà, ẹ bá mi gbójú ayọ̀ sókè kẹwọ́n bó ṣe lọ bọ́ǹbù mọ́ṣáláṣí. Màá kọ́ show short video because kò ṣeé show lọ títí kí YouTube má bàa gbé page wa wálẹ̀. Page náà dẹ̀ la ṣe ń lò fi create awareness. Ọmọ Yorùbá, ẹ wake up. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Gbogbo ẹ̀yà "Nigeria my country, Nigeria my country", which country? Ta ló ní useless country? Eh? Ta ló ní useless country tí bandit máa ti sọ̀rọ̀ wípé òun máa ṣe nǹkan báyìí tó dẹ̀ máa ṣe? Ta ló ní country tí bandit ti lé fìrí gbọ̀gbọ̀ fìrí gbọ̀gbọ̀, tí bandit sọ̀rọ̀ tó dẹ̀ mú ọ̀rọ̀ ẹ̀ ṣẹ? Ta ló ní country yẹn? Ìbéèrè ni mo béèrè o, kẹ́ sọ fún mi. Ta ló ní country yẹn? Iye èèyàn, ẹ bá ń kọ sí comment section. Tí gbogbo yẹn wọ́n máa pariwo "Nigeria my country, Nigeria is my country, ìlú mi, ìlú mi, ìlú mi", ìlú tí ò ti sí ẹ̀ṣọ́ ààbò tó dájú, ìlú tí àwọn apààyàn ti sọ wípé àwọn máa ṣe nǹkan báyìí, tí ò dẹ̀ sẹ́ni tó máa yẹ̀ wọ́n lọ́wọ́ wò, tó dẹ̀ yẹ pé wọ́n máa ṣe nǹkan yẹn, àṣegbé ni. Ṣé ìlú nìyẹn, ọmọ Yorùbá tàtà? Ṣé orílẹ̀-èdè nìyẹn? Ẹ̀yin one Nigerian, ṣe ti rẹ́nu lẹ̀, ṣe ti rẹ́nu ọkọ́ báyìí sí, ṣe ti rójú ayé lóde, ṣe ti rí ohun ta kò sí, ṣe ti rí nǹkan ta kò sí? Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Àwọn kan ni wọ́n ti bá December 24 lọ yìí o. Àwọn kan ni wọ́n ti parẹ́ mọ́ December 24 yìí o. Ọmọ Yorùbá tàtà, Ẹ bá gbójà sókè kẹ́ bá mi wò. Lẹ́yìn ẹ máa wá fún wa ní fídíò kan tí wọ́n fi sọ location ibi táwọn people yìí tí wọ́n ti mount ara wọn sí, tí wọ́n dẹ̀ jẹ́ kó yé wa wípé a gbọ́dọ̀ wà very very careful pẹ̀lú àwọn location yìí. Màá bẹ̀ wá, màá rọ̀ wá, ẹ bá mi ṣí ètò yìí. Ẹ̀yin tẹ̀sí wò mí náà, ẹ fúnra balẹ̀ kẹ́ gbọ́. Tó bá jádùúgbò tẹ láwọn èèyàn sí ni, ẹ tètè pè wọ́n kẹ́ sí wọn ní gbẹ́rẹ́ pàkọ́. Tí ẹ bá dẹ̀ láwọn èèyàn síbẹ̀ náà, ẹ ṣí ẹ̀. Àwọn tó bá láwọn èèyàn síbẹ̀, wọ́n á lè tètè rí, oníkálukú á lè tètè mọ bó ṣe máa wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Ojú òní tí wá o. 2025 á ti mọ̀ bẹ̀rẹ̀, a máa mọ̀ pé ẹ̀ 2025 ò ní díwà mẹ́rù lọ láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ àjọ wò. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa kẹ́ bá wa òun lẹ́wọ̀ yìí. Ṣé ti rí báyìí? Wọ́n ti bọ́ọ̀bù àwọn èèyàn gọ́bẹ̀ yòókù ti sùn gan o. Nínú fídíò tí ẹ̀ ń wò yìí, òkú ti sùn rẹ́kẹrẹ́kẹ́. Ẹ rí fídíò àwọn èèyàn. Ah, ẹ jẹ́ kí n, ah, mi ì tẹ́ gbọ́dọ̀ ṣú ẹ̀, mi ì gbọ́dọ̀. Ah, no, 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 ah, cha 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 cha, Jésù, kò ṣeé ṣó. Kò sí bí channel yẹn ṣe lè strong tó máa bring it down ni. Tí èèyàn bá ṣó eléyìí àbí kéèyàn post ẹ̀ sí Facebook, wọ́n máa bring it down ní. Tí èèyàn bá try àti show nǹkan tí mo wò yìí. Ẹ ọmọ Yorùbá tàtà, ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Gbogbo tá à ń sọ fún wa nìyí. Àwọn kan wọ́n ti rí bẹ̀rẹ̀ December, wọn ò rí òpin ẹ̀ o lọ́wọ́ Boko Haram. Ẹ jájọ gbọ́ fídíò tí mo tún ní màá play fún wa ká lè mọ ibi tí a máa sọ fún àwọn èèyàn wa kí wọ́n jẹ̀ sí. Mi ò fẹ́ kí program yìí, mi ì fẹ́ kó gùn torí ọdún wà ń ta, káwọn èèyàn lè ṣe kí ni kọ́ lè wò. Ẹ máa bá mi gbọ́.
Àgbẹ̀kọ̀yà o, Àgbẹ̀kọ̀yà, Àgbẹ̀kọ̀yà. Orúkọ ní tèmi ni Commandant Ọlá, tí mo jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá, ọmọ kóòtù òjíire. À ń fi àsìkò yìí sọ fún gbogbo wa ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan tá a bá wà yìí pé pánsá òfura pánsá já náà, àjọ fura ajá sì jì tó nílò bá fọ̀rọ̀ rẹ̀ tí kò ní gbogbo ibi tí a gbọ́dọ̀ láti guide lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Ṣé rí gbogbo àwọn tí láti Ògèrè wọnú Mòwe, láti Mòwe padà sí Lótò, láti Lótò tó fi wọnú inú gbogbo inú Gbósòrò, inú Fákalẹ̀, wọnú Ìṣàgámù padà, wọ́n ti surround ibẹ̀ yẹn. Wọ́n ti surround ibẹ̀ yẹn to the extent débi wípé ó ti kọjá bí a ti rò. Àwọn people yìí dẹ̀ lélẹ́yìí, àwọn ò kì í jàjọ sán o dé o pé tá a bá mú ìyá wọn, tá a bá mú kinní wọn, wọ́n dẹ̀ sì wà pẹ̀lú wa, àtijọ́ ń jẹ, àtijọ́ ń mu níbí báyìí, àtijọ́ ń mu báyìí. So èyí jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwa tí a wà ní Ìbàdàn, ní àwa tá a wà ní Ìbàdàn láti inú kí lórúkọ, Amúlòkó, láti Amúlòkó tó fi wọnú, tó fi lọ sí Dùgbẹ̀, Ẹlẹ́sẹ̀ Irin àti ọjà Ọlọ́ndá, gbogbo ibẹ̀ yẹn wọ́n ti surround ibẹ̀ pátápátá. Wọ́n ti conquer ibẹ̀ yẹn tó yẹ pé wọ́n á pẹ̀lú full ammunition gidi ló wà níbẹ̀. Láti ká kúrò níbi ibẹ̀ yẹn, ká lọ sí ká padà sí Adébáyọ̀. Láti Adébáyọ̀ yẹn tó fi wọnú Ìjẹ̀bú Àwà níbi ọjà mọ́mú yẹn, gbogbo inú bótíìkì yẹn pátápátá, àwọn bandits wọ́n ti conquer bẹ̀. Ká tó wá padà sí side ọ̀nà ọ̀dọ̀ wa ní Ògìjò níbí báyìí ní Ogun State, láti Ògìjò, gbogbo àwọn tó ń ṣe bólàbólà ní ibi ibẹ̀. Torí ẹ̀ la fi ń sọ wípé gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ community kọ̀ọ̀kan, ó yẹ kẹ́ ẹ ti máa ṣe meeting. Ẹ ní àwọn security mẹ́rin sìn, ó yẹ kẹ́ ẹ ti wà bẹ́ẹ̀ ti máa rú wọn lágbára, bẹ́ẹ̀ ti máa wá ibìkan fún wọn kí wọ́n máa parade, kó máa wà níbẹ̀ always.
Nínú ọdún.
Gbogbo yín ẹ̀rú àkọ́kọ́ mi ó ti yé tó bá àwọn people yìí, wọn ò bá eré wá. Ẹni tó bá mọ tó ń bẹ lọ́wọ́ wọn ní kò sí ẹni gbàdá kóun fojú rí dípò pé yóò fi ti gbọ́. Gbogbo ẹ̀ la fi ń fi àsìkò yìí la fi ń sọ fún gbogbo àwọn èèyàn, a lè wà lágbègbè kan ká tó mọ gbàdúrà ká gbé gbègbè ó bàjẹ́. Wọ́n dẹ̀ fi àsìkò yìí mo fi kí gbogbo ẹ̀yàn ẹlẹ́gbẹ́ mi nínú Àgbẹ̀kọ̀yà pátápátá Lágbára lọ́wọ́ Ọlọ́run, Ògún ò ní fẹ́ jẹ́ wa wẹ̀. Àjà ló ń tijú mi, àwọn ọmọ jagun àjàyè ni lágbára lọ́wọ́ Olódùmarè tó ní láyé. Àwọn ìjà ogun àìnípadà dé kò ní bọ́ títí wa, torí Ògún kan kì í lo ogun àìnípadà dé. Ògún jagun àìnípadà dé.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, òun lẹ ti gbọ́ yẹn o.
Kò ní pé.
Òun lẹ ti gbọ́ yẹn o. Àwọn ibòmíì wà táwọn people ti surround tí wọn ò dárúkọ o. Òun ló fi jẹ́ pé lọ́wọ́ ìsìn, everybody gbọ́dọ̀ máa ro àròjinlẹ̀ wípé àwọn people ti yí wa ká. Èèyàn ò gbọ́dọ̀ sọ wípé ibì kan ni wọ́n wà, ibì kan ni wọ́n sí. Àwọn people yìí ti yí wa ká. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Àwọn people yìí ti surround wa, àfi ká mọ̀ nǹkan tá à ń ṣe. Ọlọ́run ò ní jẹ́ kí ogun òpin ọdún kó jà wá. Àwọn people ready àti fi ogun òpin ọdún ja everybody. Wọ́n ready àti fi ogun òpin ọdún ja everybody, ṣùgbọ́n Ọlọ́run ò ní fún wọn ṣe. Irú ìsín báyìí sìn, ó yẹ kí federal government kó ti kó àwọn ẹ̀ṣọ́ ààbò sí gbogbo Nàìjíríà pátápátá. Tó bá gba kí wọ́n lọ rent sí nílùú bòmíì, kọ́mọ ogun lè pọ̀, kó ti kó wọn wọlé, nítorí pé kí ni àwọn people yìí ti ṣe? Kí ni wọ́n ti sọ nǹkan táwọn máa ṣe, wọ́n ti sọ irú ìgbésẹ̀ táwọn máa gbé, wọ́n ti ṣàlàyé àrà táwọn máa dá, wípé àwọn máa ṣòro ní December, àwọn máa ṣòro fún ọdún. Ó yẹ kí gbogbo èmi ní mọ́ṣáláṣí o, èmi ní ṣọ́ọ̀ṣì o, tó bá ṣe ṣe kí federal government kí wọ́n announce kí everybody gbélé ẹ̀ for this December. Kò síbi tá a ti pe Ọlọ́run Olódùmarè tí kò gbọ́. Òótọ́, àjọyè pọ̀, kéèyàn jọ yin Ọlọ́run papọ̀ pẹ̀lú àwọn èèyàn, ó ní oore tó pọ̀ nínú, ó sì ní gbígbọ́ àdúrà tó pọ̀ gan nínú. Ṣùgbọ́n lọ́wọ́ tá wà yìí, ogun Nàìjíríà ti kúrò lógun wípé ẹ àfi kémi àtàwọn kan jọ yin Ọlọ́run. Ọlọ́run gan ti rínú, ó ti rọ́kàn. If care is not taken, ẹ̀yin èèyàn, ẹ lọ́ọ́ di ọ̀rọ̀ tí mò ń sọ yìí o. Èní ní December 24. If care is not taken, àwọn kidnapper yìí máa tún kó àwọn èèyàn ní December yìí o. Ẹ lọ́ọ́ dé gbogbo àwọn tó lọ ní ọdún, ẹ̀mí wọn ò dé o. Hey. Ẹ ṣàgbọ́n tó ṣẹlẹ̀ ní Ìgbòho, bí àwọn people tún ṣe lọ pa àwọn èèyàn níbẹ̀. Àwọn people yìí fi ojoojúmọ́ ṣe oró nínú Nàìjíríà. Àwọn people yìí fi ojoojúmọ́ pa àwọn èèyàn ní ìpakúpa, ní ìpa ìfọ́náforú nínú Nàìjíríà. Ọmọ Yorùbá tàtà, ibo là ń lọ? Kí la fẹ́ ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí? Kí la fẹ́ ṣe sí? Ṣé bá ṣe máa lajú wa sílẹ̀ rèé lópin ọdún, kíbi kó dẹ̀ máa ṣẹlẹ̀ sí àwọn èèyàn wa? Ẹ jẹ́ ají o, ẹ má sùn o. Ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ají o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti kúrò ní ọ̀rọ̀ ẹ kò kàn mí, ó ti kúrò lọ́rọ̀ ẹ kò sí kankan tó kàn mí, kò dọ́dọ̀ mi. Ẹ má jẹ́ dáṣà ẹ̀. Àwọn tó wà lábúlé ń sìn, wọn ò safe for this Christmas and New Year. Àwọn tó travel, wọn ò safe for Christmas and New Year. Àwọn tó lọ yin Ọlọ́run fún ọdún, wọn ò safe for Christmas and New Year nínú Nàìjíríà, nínú Nàìjíríà. Hey, ojú òní tì wá o, àní kó sọ́wọ́ o. Ẹ bá mi ṣí ètò ìṣẹ́rí pé ṣóńkì ni. Ẹ̀yin tẹ́ bá like fìlà orí mi, ẹ̀rí double ni o, double ni. Ó gbọ́ òtútù bí ẹ ní feel òtútù because foam tún wà ní gbogbo ẹ torí ẹ̀. Foam tó thick dáadáa ó wà bẹ́ẹ̀. Kò sí kan tó jẹ́ pé òtútù mú mi. Ṣe ti rí fancy cap ni mo ní ní colour colour. Ẹ̀yin tẹ́ bá dé jẹ́ pé àsìkò summer náà lẹ bá tún fẹ́ lò nǹkan yẹn, ẹ tún lò lásìkò summer. Ó lọ ní summer, ó lọ fún winter. Bákan náà, ọdún ayọ̀ òun la máa máa ṣe aṣọ ọdún. Ẹ̀yin tẹ̀ tí raṣọ New Year, àti ṣe Christmas báyìí, ẹ wá raṣọ New Year. Ẹ̀yin tẹ́ bá wà ní America, tẹ́ bá fẹ́ raṣọ, màá bá yín send ẹ̀ through FedEx. FedEx ṣe fast delivery báyìí, 3 days, 4 days wọ́n ti deliver. 3 days, 4 days wọ́n ti deliver. Tẹ́ bá order ní December 25, màá yìí tẹ́ bá yín gbé lọ fún wọn ní December 26, ìjọ Boxing Day, wọ́n làwọn máa open. So tọ́ni bá gbé fún wọn ní 26 yẹn, Tuesday, Wednesday, aṣọ yín máa dọ́dọ̀ yín.
Ẹ rí fi kí happy new year ọ̀ kó dọ́dọ̀ yín gan by latest Tuesday, káṣọ yín débẹ̀, because 3 days delivery ni wọ́n ń ṣe lọ́wọ́ ìbáyìí sí. Ẹ̀yin tẹ́ bá dé wà lamẹ́ríkà, ẹ̀ ní sanwó shipping, ọ̀fẹ́ ní shipping bá dé. Ẹ̀yin tẹ́ bá wà ní other country lè máa sanwó shipping. Lórúkọ Jésù, ọdún ayọ̀ la máa máa ṣe, àdìsọ́dún bàdìjọ́. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, tí nǹkan dùn mí o, àbí mi ò hold anybody ní gift ọdún, ẹ fún mi ní gift ọdún náà. Ẹ lágbára Ọlọ́run, ìríwá yín tèmi náà fàdúrà ránṣẹ́ sí i. Nǹkan tí mo ní tí mo lè fún yín nìyẹn. Kọ́ ló ń jẹ́ kémi náà dẹni tó máa ní ànító àti àníṣẹ́kù tèmi náà lè máa fún yàn. Mo dẹ̀ fàsìkò yìí tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ patronize mi, gbogbo ẹ̀yin tẹ́ rajà ọdún. Ah, ojú òní tí àwọn ọmọ yóò ní dòkú, àwọn ọmọ yóò ní dológun àná. Bíbélì ní ẹni tó fẹ́ ìṣerere Jerusalem yóò ṣe rere. Ìṣerere lẹ fẹ́ fún mi. Àwọn tó rajà tó kéré ni wọ́n rajà $40. Ṣe rí gbogbo yín pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín. Ẹ ní mọ sàárè ọmọ, àbúrò òní ṣẹlẹ̀ sí yín. Mo mọ̀ lóore o, mo mọ̀ lóore. Ṣẹlẹ̀ yìí tẹ́ tún wá ń wá ìṣubú mi, ẹ ṣe títí títí, ẹ tún ṣe kọ́ mi lójú pé mò ń bẹ́. Mo sáré lọ gba ṣọ́ọ̀bù. Kí Olúwa Ọlọ́run tí máa san ẹ̀dá lérè lẹ́san kó bá mi san fún yín gẹ́gẹ́ bí èrò yìí sí mi. Láti ilẹ̀ ayé mi, mo like business. Mi ò fi ṣe business, I don't joke with it. N tó dé lórí kọ́ wá wò ó. Ah, Lady K, kí ló dé tó lọ gba ṣọ́ọ̀bù gẹ́gẹ́? Gbogbo yín pátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àtẹ̀yìn tẹ́ sọ lẹ́yìn, ó kàn mí o, mo gbọ́ o. Wọ́n jíṣẹ́ yín fún mi, wọ́n wá jẹ fún mi ní ìjẹ́ pé kí n sá fún yín. Wọ́n júwe yín lágbé Lady K, ṣọmọ lágbájá bàbá ìṣọmọ yẹn báyìí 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 ló sọ. So gbogbo yín pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àtẹ̀yìn tí mo mọ̀, àtẹ̀yìn tí mi ì mọ̀, tẹ́ ẹ wá ìṣubú mi àti iṣẹ́ mi, mo fà yín lé ìdájọ́ lọ lọ́wọ́. Inú ọdún la wà, mi ní ṣépè fún yín. Àdàbí tó bá yẹ pé mo monitor ìṣerere ẹnikẹ́ni, kò sí tó kàn mí kan life anybody. That is why mi ò wo program àwọn èèyàn débi tí màá ní, "Ah, alágbájá rérò jù mí ló ṣe." I don't do that. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ monitor mi, tẹ́ ẹ̀ ń ṣọ́ mi, mo fi ìdájọ́ gbígbóná Ọlọ́run lẹ̀ lórí yín nínú ọdún tuntun tá a lọ wọ̀. Kọ́lọ́run kó ṣèdájọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mi dénú, tẹ́ ẹ patronize mi, Ọlọ́run á bá mi san yín ní ẹ̀san ayọ̀ mi lè gbàgbé. Ẹ̀san ayọ̀ tí ọmọ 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 yín máa jẹ ní ayọ̀ àti ìdùnnú, Ọlọ́run á bá mi ṣe fún yín. Mi ò ní kẹ́ni tó lọ́bẹ̀ máa jẹ́kọ̀ọ́, mi ò ń ṣọ́yàn, mi ò sì wá ago aláago ṣiṣẹ́. Ẹ́ bómi ṣe rán mi ni mo ṣe ń ṣe. Mo wà age of 7 years ni mo ti ń ta polybag lóṣòdì. Business lọ fi tọ́ mi torí pé kí ni? I'm from poor family. Ọmọ bó tajà ò jẹun, ó tajà gan ò jẹun gbà mí gbà tí ó bá sí. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, gbogbo ẹ̀yin tẹ́ fojoojúmọ́ ṣàdúrà fún mi pé kí business mi kó dín ńlá. Ọlọ́run á bá mi san fún yín lágbára Ọlọ́run. Mo dúpẹ́, mo mọ̀ lóore gbogbo ẹ̀yin mummy, daddy, gbogbo ẹ̀yin tẹ́ ra aṣọ lọ́wọ́ mi tẹ́ fi ṣe gift ọdún fáwọn èèyàn. Ah! Ojú ò ní tì yín láyé, ojú kì í tinú alẹ́, ojú ò ní tì yín. Gbogbo ẹ̀yin tẹ́ tún wá sì máa rà, ojú ò ní tì yín. Gbogbo ẹ̀yin tẹ́ tún wá ra spiritual items, tẹ́ nígbàgbọ́ nínú Jésù Kristi ọmọ Ọlọ́run tí mò ń sìn, àdúrà yẹn á túbọ̀ máa gbà sí i. Èyí tó ti gbà kò ní ṣíwọ́ṣẹ́. Ẹ ní mọ̀ dààmú, ẹ ní mọ̀ wàhálà. Gbogbo yín pátá ni mo mọ̀ lóore. Òpin ọdún la wà yìí. Ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan cleanser, àwọn nǹkan ìṣẹ́gun láti lò, kọ́dún tó ń bọ̀ kó lè dùn, kó lè lárinrin fún gbogbo wa, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Àwọn iṣẹ́ gbogbo nìṣe ó wà available. Mi ní wá ayé tì. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ bá mi tẹ notification bell. Ire o,